Ibà, ibà.
Dédé àsìkò yìí, Dáre Olúòjò ló kọ tèmi jẹ́ tí gbogbo ayé mọ̀ sí Bíṣọ̀bù. Èmi lọ́mọ àtètè yàn tí yan tibi tìpá tí olùbẹ̀rùn ọmọ wọn ládùn Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Mo ní ọ̀yẹ̀kú yẹ̀kú lórí igúnnugún, ọmọ aráyé sọ pé egun pa lórí, wọ́n láwọn ò ní fi gúnugún pàtà. Ọ̀yẹ̀kú yẹ̀kú lórí ọ̀pọ̀lọ́, ọmọ aráyé sọ wípé àwọ̀ ọ̀pọ̀lọ́ ò sunwọ̀n, wọ́n láwọn ò ní fi ọ̀pọ̀lọ́ pàtà. Ọ̀yẹ̀kú yẹ̀kú lórí ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀, ọmọ aráyé sọ pé ìrìn ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ ò jọ ti kú, wọ́n láwọn ò ní fi ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ pàtà. Ọmọ aráyé wá wọnú igbó, wọ́n pa àti òro dípò gúnugún. Ọmọ aráyé wọnú igbó, wọ́n pa kọ̀ǹkọ̀ dípò ọ̀pọ̀lọ́. Ọmọ aráyé wọnú igbó, wọ́n pa àgíléntí dípò ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀. Ọ̀yẹ̀kú, mo ní kó wá yẹ̀kú lórí èmi Dáre ọmọ Olúòjó. Mo ní títí ìgbà míì tá a tún máa pàdé, èmi ọmọ yín Bíṣọ̀bù ló ń kí yín.